Ni mò ń jẹ́ Adéníyè tí mi ò di. Etí inú báyìí lejò ń lò ó. Bẹ́ẹ̀ ni àwa lọ́mọ àgòrò bọ́ọ̀lù bó ṣe ń pè mí mò ń jẹ́ gbèjègbèjọ. Má rorò. Bẹ́ẹ̀ ni àwa lọ́mọ àgòrò bọ́gun bọ́ọ̀lù. Èé ò bó ṣe pè mí mò ń jẹ́ Adéníyè tí mi ò di o. Ọ̀kárí láyé. Bẹ́ẹ̀ ni òkú tó rorò kì í kó yẹn jọ. Òkú rorò kì í kó yẹn jọ. Àgbà tó kan nú tó kan lé. Ẹ̀hẹ́, ó dá mi lójú pé òun àtẹrẹ ní òjò máa gbé. Àwọn àgbàlagbà sọ pé a kì í kan lé ká kanú. Ẹni bá wá kan lé tó tún kanú, òun àti ẹran ni wọ́n á dìjọ máa gbélé òun. Ẹ kú lé o, gbogbo ẹ̀yin ọmọ káàró òjíire lórí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, níbikíbi tẹ́ wà tẹ́ ti ń sọ̀rọ̀ ajé, láàyè káyè tẹ́ lè wà tẹ́ ti ń gbọ́ mi, níbikíbi tẹ́ ti ń wò mí, ẹ kú lé o. Ọdẹ òdùn bí ẹ kú àmójúbà mi. Èmi ọmọ yín náà ni o, ó yọ́ lọ́hùn nùdí náà gòrò. Èmi lọ́mọ àgòrò bọ́gun bọ́ọ̀lù, ọmọ ẹgbówó fèkè ẹgbóbì fósìkẹ́ ẹni kó sùúrù ẹnu ẹ̀ká gbọ́ tó bá yanu kó tó ibi burúkú ló ń bọ́ sẹ́nu babalá bàbá wọn. Àgòrò ọmọ Dèjì, ọmọ owó ìyọwọ́ tó ń fowó ọ̀pọ̀lọpọ̀ rẹ sí. Èmi lọ́mọ Adéwuyì Adéwuyì ọmọ amọ́lẹ́gbẹ́. Adúpẹ́ fún ọba Elédùmarè, adẹ́pẹ́ fún Ọlọ́run ọba Aláwùrábí, kábíyèsí rẹ o. Ọpẹ́ ni fún ọba Elédùmarè, ọba alágbára lórí ohun gbogbo, olùpèbùbù ẹ̀dá, olùpìlẹ̀ṣẹ̀ ọgbọ́n ìmọ̀ òye pẹ̀lú làákàyè, ọba tó mọ̀ wá, tó mọ̀ wá, tó mọ̀ nǹkan tá a fẹ́ gbélé ayé wa wá jẹ́ síwájú kó tó dá wa, ọba alágbára lórí ohun gbogbo, ọba tó mọ ohun tó ń jẹ wúyẹ́wúyẹ́ nínú làákàyè ẹ̀dá. Ọ̀rọ̀ tá àti sọ, ọba mi Olódùmarè mọ̀. Ìyí ó jẹ́ tá ó jẹ́ ká tó kò lórí erùpẹ̀, lórí òkè ìpè ilẹ̀, Olódùmarè mọ̀ ọ́. Iye ọ̀rọ̀ tá ó sọ ká tó kò nílé ayé, ọba mi Aláwùrábí mọ̀ ọ́. Ibi tẹ́nì kọ̀ọ̀kan wá kú sí, ọba mi Èdùmàrè mọ̀ ọ́. Ọba tó mọ̀ wá síwájú kó tó, ọba tó ti mọ̀ wá síwájú kó tó mọ̀ wá, kó tó dá wa wá sáyé, kábíyèsí rẹ̀ ọba Olódùmarè. A dúpẹ́ fún Ọlọ́run tó ń bá wa ṣe, tó ń tì wá lẹ́yìn, tí kò fi wá sílẹ̀. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa náà ní Facebook, ní Instagram àti ní YouTube channel. Gbogbo ẹ̀yin tẹ́ ń like àwọn fídíòsì wa, tẹ́ ń subscribe sí channel wa, ojú ọ̀mà ní tìyín. Ọ̀dá itọ́ kì í dá hán, ọ̀dá òun rere ò ní dá yín o. Àgbàrá kì í fokòtò, ohun rere kò ní fòyín ro. Tòjò tarùn tòjò tẹrùn, ilé alákàn kì í gbẹ. Àpò yín ò ní gbẹ fún nígbà kankan. Bẹ́ẹ̀ bá ṣe ń lù yóò máa dún, bẹ́ẹ̀ bá ṣe ń fà ọwọ́ yóò máa tó, bẹ́ẹ̀ bá ṣe ń lè lẹ́ẹ̀mọ́ àbá ẹ̀ ní fọ̀ parí bí títẹlẹ̀ níbùjẹ ẹrẹ̀kẹ́ tó rájẹ jẹun. Ọba mi òkè ó dà lẹ́yìn lọ́wọ́. Àrísìkí owó lálá Olódùmarè á pèsè ẹ̀ fún yín. Ẹ wá ní ṣerú owó, owó tẹ́ ò ní tẹ́ ò ní lè dán lówó, Olódùmarè ò ní fi kò ní ta rẹ̀ sọ́dọ̀ yín. Owó tẹ́ ò lè fi tẹ́ ò lè rẹ́ níṣẹ́, tẹ́ ò fi ṣe gbogbo nǹkan tó wù yín, tẹ́ fi sọmọ aráyé lóore, Olódùmarè á bá àjogún ẹ̀ fún yín. Ẹ kú lé o, àkí gbogbo yín náà, ẹ̀yin oní sùkú ètè, ẹ̀yin onílù kówókówó, ẹ̀yin ibi tó bá dé, ibi tó bá já, á wò ó, á mọ̀ ọ́. Olódùmarè má má jẹ́ kọ́tà wa kù, má jẹ́ kọ́tà wa ya wèrè o, jẹ́ kọ́tà wa máa bẹ láyé, má fi pa rẹ̀ ká wa, wàá jẹ́ kó máa bá láyé kó rẹ̀ júlẹ̀ rẹ̀gẹ̀dẹ̀rẹ̀gẹ̀dẹ̀ báyìí ká fi máa gbóhùn rere sí láyé wa. Èyí nìní ó dùn jù.
Mo kí yín, mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kí ọmọdé, mo kágbà. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ kú ìfẹ́ Olódùmarè lára wa, Olódùmarè á bá wa nífẹ̀ẹ́ yín náà. Iṣẹ́ àtìṣe yín ò ní bàjẹ́ o. Ibi tẹ̀tí ń rówó tẹ̀tí fi ń ra dátà kò ní tẹ́ bẹ́ẹ̀. Adúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Kí ni mo fẹ́ bá wa sọ lónìí? Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí? Mi ò ní ọ̀rọ̀ kan tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ tí mo fẹ́ sọ. Ju pé atẹ́gùn tó gbé aṣọ lórí ìkẹ̀kùn nínú ìyẹ̀wù, tẹ́ni tó wọ tiẹ̀ lọ́rùn kó má ṣàfihàn o. Atẹ́gùn tó gbé ìkẹ̀tẹ̀pẹ́ ògì tútù, kí ó ní yẹ̀gbẹ́ èlùbọ́ kó má má ṣàfihàn. Àbíbo la wà lọ́lé ayé yìí? Ayé tó tó ayé àkàmàrà. Ilé ayé asán, ilé ayé tá a kún sọ́wọ́ tí kò kúnwọ́, àdásílẹ̀ ó tún ṣẹ́ dànù. Ayé àfọwọ́bà fi sílẹ̀. Kábíyèsí rẹ̀ ọba Elédùmarè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ti bọ́ sínú ayé tó jẹ́ pé wọ́n fẹ́ padà, wọn ò lè padà mọ́. Wọ́n ti ti ẹsẹ̀ bodò, wọ́n fẹ́ máa kígbe òtútù, iwájú ò wá ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí fún wọn mọ́. Látàrí ojú kíkan, àwọn àgbàlagbà sì bọ̀. Wọ́n ní a kì í kánjú tu ewé olú ọ̀rán torí gbàrè òkun kòkó ọbẹ̀. Torí tá a bá kánjú tu ewé olú ọ̀rán, ó ṣeéṣe ká tu yerùpẹ̀ mọ́. Tẹ́ ẹ bá sè é, kẹ́ ẹ máa pa yerùpẹ̀ níbẹ̀. Ó ṣeéṣe ká tu yerùpẹ̀ mọ́. Tàbá sè tá à ń jẹ, ká máa jẹ yerùpẹ̀ níbẹ̀. Ẹ jọ̀ọ́, oúnjẹ tá à ń jẹ, dákun, ṣé tí yẹ̀pẹ̀ wà nínú ẹ̀, ṣé yóò lọ lẹ́nu? Ẹ má jà kánjú. Ayé tí ń parẹ́ lọ, torí gbogbo nǹkan tí kò ṣẹlẹ̀ rí ló ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Lótìtọ́ la ti ń gbọ́ pé àwọn ológun owó wà, àwọn tó ń fènìyàn ṣògùn owó ń bẹ láyé ọjọ́ òun tá à ń gbọ́ lọ́tùn lósì. Ọkọ ń lo ìyàwó, ìyàwó ń lọkọ, ọkọ ń lọmọ, ọmọ ń lo bàbá, bàbá ń lo ìyá, ìyá ń lọmọ, ọmọ ń lo ìyá, ẹ̀gbọ́n ń làbúrò, àbúrò ń lẹ̀gbọ́n, aráalé ń lọ ará oko, ará oko ń lọ aráalé. Ṣùgbọ́n yìí tá à ń gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ṣe ní ní kàyéfì. Kí ló dé? Ẹja sáré ayé mọ níwọ̀nba, ẹja sáré ayé mọ níbà. Àá kí ọmọ ọdún 15, ọmọ ọdún 13 kọ́ máa bá orí èèyàn, apá èèyàn, ẹsẹ̀ èèyàn lọ́wọ́ ẹ̀. Òpin ayé ti dé o. Torí pé a gbọ́ lẹ́nu àwọn onímọ̀ pé nígbà tí òpin ayé bá ń bọ̀, tó bá ń bọ̀, tó ń dé bọ̀, ọ̀pọ̀lọpọ̀ kan tí ò ti máa ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n máa bọ́ sí ojú ọ̀nà, ní ojú ọ̀nà ìlànà èṣù tí wọ́n ò ní ṣe tọ́lọ́run mọ́. Torí tó bá pẹ́ tó yá, àwọn ẹni èṣù náà ló máa kù lórí ilẹ̀ kó tó di pé olóòbá mi Olódùmarè ó padà fàyè rẹ́. Ṣùgbọ́n tí ń bọ̀ wá bẹ́ẹ̀, àkàntí ìríkọ̀rùn máa yọ láti ibi tó ti ń wọ̀ kó sì máa wọ̀ síbi tó ti ń yọ tẹ́lẹ̀ ni. Àti ìrí kan lóyún lóòjọ́ kan bímọ lóòjọ́ ni. Ṣùgbọ́n tá a ti rí fìrífìrí, ẹ jẹ́ ká kíyèsára. Ẹ jẹ́ ká kíyèsára gbogbo wa. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní afẹ́fẹ́ tó fẹ́ tó gbé ìkẹ̀tẹ̀pẹ́ ògì kó níyẹ̀ fún èlùbọ́, kó kíyèsára kó má sàsùn para o. Kí ló dé? Ṣé torí owó yìí náà?
Mo fẹ́ kí gbogbo wa mọ̀ kíní kan dájú pé Ọlọ́run ọba Elédùmarè ló máa ń fúnni lówó, ló máa ń fúnni lọ́lá, ló máa ń gbé ní dípò gíga. Òun ló máa ń lálẹ́ rere okò ẹ̀dá. Ohun tẹ́dá ó jẹ́, ohun tí ó jẹ, ohun tí ó mu, ọba mi Olódùmarè ti mọ̀ ọ́, àti kádàrà rẹ̀ mọ́ látòdì ọ̀run wá ni. Nígbà tá a wà ní iléèwé kẹfà, akàwé Yorùbá kan gbà wọn inú ìwé Yorùbá òun onílù ń sọ pé ẹ bá tẹnu bèpè kẹ́ ẹ tẹnu tàṣẹ, a ò débi tí a fẹ́ dé. Bẹ́ẹ̀ ni, ẹ bá tẹnu bèpè kẹ́ ẹ tẹnu bàṣẹ, a ò débi tí a fẹ́ dé. A ò débi tá a fẹ́ dé. Ayé mọ níwọ̀nba tó ti bẹ̀rẹ̀. A ò débi tí a fẹ́ dé. Ẹ jẹ́ ká sáré ayé mọ níwọ̀nba. Wọ́n ní asúré tètè kan ò ní kọjá alé, arìngbẹ̀rẹ̀ ò sì ní sùn sọ́nà. Ẹni ó ṣáájú rẹ̀ lọ kọ́lé kò kọ́ tiẹ̀ mọ́ o. Ẹni ó ṣáájú rẹ̀ ra ọkọ̀ bọ̀gìnà kò ra tiẹ̀ mọ́. Ẹni ó ṣáájú rẹ̀ lówó kò ní tiẹ̀ mọ́, wá ní tiẹ̀ náà. Tó bá wà nínú kádàrá rẹ̀ tó kọ látòdì ọ̀run wá pé orí àpèsì ni orí ọ̀la ńlá ni ẹ́. Ọ̀gá mi Ibrahim Chatta tuwálé bàbá, wọ́n sọ̀rọ̀ kan ní wọ́n pohùn kan nínú eré wọn tó ṣe láyé ìgbà wọn. Tí bàbá ò bá tí gbàgbé, mo sì jẹ́rìí wọn. Mo jẹ́rìí wọn dáadáa. Ọmọ tápà àlọ́bẹ̀rún lónìí. Wọ́n ní nínú táìtù wéré wọn ní wọ́n pè àkọlé rẹ̀ ní àwúrè ẹni. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní orí ẹni làwúrè ẹni, orí ẹni làwúrè ẹni, tí mo bá jí máa dórí mi mọ́ o, torórí ẹni làwúrè ẹni. Orí ẹni làwúrè ẹni. Ìsọ̀lá mo lórí ẹni làwúrè ẹni, tí mo bá jí máa dórí mi mọ́ o, torórí ẹni làwúrè ẹni. N ò mọ bí wọ́n dọ́lọ́la lọ́la. Ìsọ̀lá mi ò mọ bí wọ́n dọ́lọ́la lọ́la, bí mo bá jí máa dórí mi mọ́ o, torórí ẹni làwúrè ẹni. Orí ẹni làwúrè ẹni. Ẹ gbọ́ ohun tí wọ́n sọ ni, wọ́n ní kádàrá ògbóògùn orí lẹ́lẹ́jọ́. Orí tí Yorùbá rí bà sí ni kádàrá rẹ̀. Orí òun ohun tó sọ ni pé kò tẹ́wọ́ kò bẹ ọba Elédùmarè, ọba tí ń torí ẹni tí ò sunwọ̀n ṣe, ọba ṣèyọ́wù, ọba tó lè ní kíkì tútù kó máa bẹ nínú igbó. Ẹ má bínú, tó lè ní kíkì gbígbẹ kó máa bẹ nínú igbó, kó ní kí tútù wọ́wé kó wó dànù. A sì ní ìwọ gbígbẹ máa bẹ, máa bẹ, máa bẹ, nǹkan kan ò ní ṣe ọ́, nǹkan ò sì ní ṣe. Ọba tó jẹ́ pé òun ló lè pa tó lè jí. Ọba tèmi àtìrẹ́ ó jábọ̀ yìí iṣẹ́ ohun tá a gbélé ayé ṣe tó bá dọjọ́ ìgbéde àlùkìyámà. Kábíyèsí rẹ̀ ọba Olódùmarè, òun ló lè ṣe é. Àwa ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọdé ìwòyí, àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ tí wọn ò tí ì tójú bọ́, àwọn ọmọ tí wọn ò tí ì jánu ọmú, tí wọn ò tí ì dáńtọ́, tí wọn ò tí ì mọmọ́ dọ́kàn, àwa ń bá orí èèyàn, apá èèyàn, ẹsẹ̀ èèyàn lọ́wọ́ wọn. Ó kù díẹ̀ káàtó. Wọ́n sì ní táyé bá torí àwọn àgbà bàjẹ́, àìmọ̀wá wà àwọn àgbà abẹ ni. Tó bá tiẹ̀ jẹ́ pé àwọn ọmọ kéékèèké òde ìwòyí fẹ́ ya garawa, tó jẹ́ pé inú ọkàn wọn ni àwọn èṣù ń gbé, Tí àwa ò pera wa, àwa àgbàlagbà tá a pera wa, tá a pe àrò àtọ̀fin inú wa, ká mọ ọ̀nà tá a fẹ́ ṣe, ká mọ nǹkan ọ̀nà tá a fẹ́ gbé gbà lórí àwọn babaláwo, àwọn pásítọ̀ èké, àwọn wòlíì èké, àwọn àfá èké tó ń bẹ lórí rẹ̀ tó kúnnú ayé bámúbámú. Ayé tí ń parẹ́ lọ, mo sọ lẹ́ẹ̀kan náà, torí gbogbo nǹkan tí ò ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló ti ń ṣẹlẹ̀ báyìí. Lótìtọ́ là ń gbọ́ pé wọ́n ń ṣògùn owó nígbà àwọn bẹ̀tẹ̀, àwọn àgbàlagbà la máa ń gbọ́ pé lágbájá ṣe báyìí, ó ṣe báyìí. Àgbọ́ táwọn ọmọ kéékèèké, ọmọ píníṣín, àwọn ọmọ tí ò tí bàlágà, tí wọn ò tí wọ 18 years, wọn èèpọ̀ ọmọ ọdún 18. Kábíyèsí rẹ̀ òbí Elédùmarè. Ṣùgbọ́n tá a bá bẹ̀rẹ̀ wí, á bẹ̀rẹ̀ wí. Tó bá jẹ́ pé gbàtọ́kẹ́ àwọn ọmọ yìí lórí iṣẹ́ yahoo yahoo tọ́pọ̀lọpọ̀ wọn ń ṣe, torí bí mò ń ṣe yahoo, mò ń ṣe yahoo, ẹ sọsẹ fún mi, ẹ sọsẹ bìsàbìsà, ẹ jẹ́ kó sẹ́ ẹ, ẹ ṣàṣù fún mi látara ẹ̀. Ìgbà tó bá di pé ọmọ tó jẹ́ pé bóyá ló ko bíríkìlẹ́yà àbíṣẹ́ kan ló ṣe tó fi tu, tó tu bí 20,000 jọ, ₦20,000 tó wà nínú àkáǹtì ẹ̀ jẹ́jẹ́, àbí lọ́wọ́ náà ló dẹ̀ kú sí, àbí nínú àwọn wallet àkáǹtì tó ń sí láyè òde òní, lòun náà wá rí báwọn ẹgbẹ́ rẹ̀, àwọn ọmọ kéékèèké ẹgbẹ́ èyí tó ń lo iPhone 12, èyí tó ń lo fóònù 500,000 wà nù wọn, torí nǹkan tó ń gbèsè tó raṣọ tó ń wọ̀. Àwọn ni wọn ò dẹ̀ ṣetán láti mú lọ́dọ̀ babaláwo tó ti ṣe tiwọn, bóyá àwọn ò dẹ̀ lọ́dọ̀ babaláwo, ó kẹwàá náà kádàrá àtàyẹ̀mọ́ wọn pé àtúnyí òòjọ́ ayé wọn ni wọn ò ti pìlẹ̀ ọ̀la ni. Bóyá wọn ò lọlé àfáàfáà, bóyá wọn ò lọ ọ̀dọ̀ wòlíì kankan, ṣùgbọ́n wò pé ọgbọ́n wo làwọn lágbájá ń dá sí tó fòfìrì tó gbọ́dọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ babaláwo èké, àwọn wòlíì èké, àwọn àfá èké tó ti kúnná ayé bá ń bámú lákúndà sílẹ̀ tó gbọ́dọ̀ wọn lọ. Àwọn tẹ́bi ń pa tẹ́lẹ̀, akáyán jẹ̀gẹ̀dẹ̀, ó ní kí náà wá ẹ̀ ń fọ̀gẹ̀dẹ̀ lu akáyín, kí ló tún wá bí ò bá jọ̀gẹ̀dẹ̀ lọ? Só lẹ́yìn tí ó fi jẹ ẹran tó yí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni? Só lẹ́yìn tí ó fi jẹ ẹran tó yí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni? Kò lẹ́yìn tí ó fi jẹ ẹran tó yí. Ẹ́ babaláwo tàn án, ó pè wọlé pé ọ kí ni wọ́n ṣe báyìí fún ọ, wọ́n ṣe báyìí fún ọ, lọ mú iye báyìí wá. Bóyá wọ́n kọ́kọ́ sọ fún pé bó bá ṣe fẹ́ kí iṣẹ́ dáhùn sí, káwọn client ẹ̀ máa sanwó dáadáa, san iye báyìí. Tó bá jẹ́ báyìí ló ṣe fẹ́ sí, san iye báyìí. Ìgbà tó bá wò ó pé òun ló gbé ẹgbẹ̀rún lọ́wọ́, wọ́n kọ́kọ́ gbé ẹgbẹ̀rún 10 lọ́wọ́ ẹ̀, wọ́n fi ra gbogbo èròjà arọ́ tí wọ́n ń rà báwo fi ṣiṣẹ́ fún un. Ìgbà tó padà dé, wọ́n ló kù sàrà táwọn ó ṣe, wọ́n gba 5,000 lọ́wọ́ ẹ̀, ẹgbẹ̀rún 5, ó kù ẹgbẹ̀rún 5 lọ́wọ́ ẹ̀. Nínú ẹ̀wọ̀n ní ó jẹun, bóyá kì í ṣèlú tí ó ti lọ bá babaláwo ló ń gbé, bóyá ó ti bìkan wá ni. Kásá máa fọ̀rọ̀ gùn, èní tere èjì tere, wọ́n pa gbogbo ọwọ́ ẹ̀ tán. Ó wá tún di pé wọ́n gbọ́sẹ̀ lé lọ́wọ́. Kábíyèsí rẹ̀ ọ̀bọ Olódùmarè. Ẹni tó rójú tó ń wà ìrojú kiri. Wọ́n gbọ́sẹ̀ lé lọ́wọ́ tán, ó délé wẹsẹ̀. Níṣẹ́ kankan ò bá dáhùn, owó ò wá, ọ̀ní owó kankan ò yọjú sí i. Èyí 20,000 tó ní tó mi kàn lé lórí ó ti lọ. Èyí 20,000, ₦20,000 tó ní, babaláwo ti fi ṣèbàjẹ́, àáfà èké ti gbà á lọ́wọ́ ẹ̀, wòlíì èké ti gbà á, wọ́n ti fi láta. A wá wò pé kí ló kù, a bẹ̀rẹ̀ sí gbégbé ayé frustration. A máa gbégbé ayé frustration, kò ní mọ nǹkan tó fẹ́ ṣe mọ́ torílẹ̀ ayé á ti sú. Òmíràn á padà sọ́dọ̀ ẹni tó ṣiṣẹ́ fún. Òmíràn á jọyìn àwọn káǹgì mìíràn tó jẹ́ pé ìjọ adigunjalè ni. Òmíràn kàn máa gbégbé ilé ayé rẹ̀ sáà, kò ní nítumọ̀ sí mọ́.
Irọ́ táwọn babaláwo yìí ń pa, ẹni tó lódùmarè tí kádà pásìkò ọ̀la rẹ̀ ti tó. Bóyá ó bá ẹnìkan pàdé ló sọ̀rọ̀ tàbó ẹlòmíì kan rí ló kàn gbé tó ṣe láàánú táyé ẹ̀ rárá díẹ̀ tàbóró lásìkò òun á lérò pọ̀ sẹ́hun tó ń wẹ̀ ni. Jẹ́ ń bìwọ́ gan lára tó ń wò mí tó ń gbọ́ mi lérè. Tí ò ti ṣe ọ́ rí tó rówó dáadáa tó ń wò pé ah, kí ni ìwọ sí lẹ́nu ọjọ́ mẹ́ta tí owó yìí tó fi wọlé. Wàá máa wò lọ́kàn rẹ pé tó bá sì jẹ́ pé wọ́n wọ ẹsẹ̀ ni tàbí wọ́n sóògùn kan, wàá máa wò pé ah, iṣẹ́ tí bàbá yìí ṣe fún ọ ló jẹ́. Kò rí bẹ́ẹ̀ o, àsìkò àti ìlà rẹ ló tó, má jẹ́ ń tàn án. Ọlọ́run lọ́ba tí máa ń ṣàánú ẹ̀dá, òun lọ́ba tí máa ń rẹ̀dá lọ́wọ́. Ọlọ́run lọ́ba tó jẹ́ pé ẹni tóun bá rẹ̀ lọ́wọ́ tóun lànà rere kù, tí gbogbo ayé yìí bá dì pàǹpá tí wọ́n dìde páwọn fẹ́ dínà mọ́, àwọn fẹ́ dá a dúró, ó ní wọn ò ní lè túrùn kan lára rẹ̀. Ó ní ṣùgbọ́n ẹni tóun ò ṣe oore fún, tóun ò lànà rere kù, tóun ò tí ì sínà fún, tí gbogbo ayé yìí bá dìde páwọn fẹ́ rẹ̀ lọ́wọ́, àwọn fẹ́ sínà fún, ó ní wọn ò ní lè ṣe é, àyàfẹ́ ni tóun Ọlọ́run bá ṣe oore fún. Wàá sọ fún mi, ta ló ṣe oore fún ẹ? Ọba mi Olódùmarè ló ṣe oore fún ẹ. Sábàbí lásán lé ọ̀sẹ̀ tó wẹ̀. Jẹ́ ń sọ fún ẹ tòótọ́ lónìí. Tó bá wẹ̀ kó gbọ́, tó bá sì wẹ̀ kó má gbà. Àfọ̀ṣẹ òró Olódùmarè o. Ohun tó bá mi òkè ó ṣe, òun ni ó ṣe. Àdúrà nìkan, ìwúre nìkan, òun ló lè ṣàánú ẹ̀dá. Ló máa ń jẹ́ kí Olódùmarè síjú àánú wẹ̀dá pé ẹrú mi tó ń ké pè mí yìí, jẹ́ ń dá lóhùn. Àwọn babaláwo tẹ́ ń sáré tọ̀ lọ yìí, ẹ jẹ́ ń sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ wọn àṣírí social media ló ń gbé káàkiri. Oògùn orí Facebook, oògùn inú oògùn group tó wà lórí WhatsApp ni wọ́n ń gbé kiri. Oògùn tí oògùn dédóko kò bá wá rí bẹ́ẹ̀, wọ babaláwo wa máa lọ, àwọn olè kan yọ sí ẹ pé dúró bẹ́ẹ̀, wọn àgbàtọ́wọ́ ẹ̀gbà máa sì gba gbogbo ẹ̀gbà fóònù wọn àṣà àdá wọlé. O sì ní rẹ̀ ṣèṣù ní ọ́, ò ń bọ̀ gún, ò ń bọ̀ sùn, ò ń bọ̀ fá, ò ń bọ̀ gbogbo ẹ̀. Àwọn kan wá kú ọ lọ́nà ẹ̀, kò síbi tó gbà, o sì rọ́nà gbà náà. Kà á tán díẹ̀, o sì pera rẹ̀ babaláwo, o pera rẹ̀ lé ògbójú lóògùn sọmọ àjẹnìkò. Ó kù díẹ̀ káàtó, ó kù ẹ̀ kù. Àwọn tẹ́ ẹ rí yóò ní nǹkan kan lọ ń pa wọ́n pọ̀ káàkiri. Mi ò jiyàn pé kò sóògùn o, ògùn ń bẹ lọ́dọ̀ àwọn tí ògùn wà. Àwọn ojúmọ́ kan ògùn kan, ojúmọ́ méjì ògùn méjì, ojúmọ́ mẹ́ta ògùn mẹ́ta. Àwọn òní màá so ògùn, ọ̀la màá so ògùn, ọ̀túnla màá so ògùn. Àwọn tó jẹ́ pé igbákejì èṣù ni wọ́n, àwọn alásàsí. Ògùn bẹ o, mi ò ní òṣoògùn, ṣùgbọ́n ó wà lórí ìgbàgbọ́ oníkálukú wa. Ẹ gbọ́ mi yé? Ṣùgbọ́n nínú àwọn tó pera wọn ní babaláwo yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn pàǹdà ni wọ́n. Kí ni mo pè wọ́n? Pàǹdà, fake. Òtún bá ń tẹ́ ni wọ́n, àṣà tí ò ní kán. Tẹ́ bá gbé wọn yẹ̀wò lẹ́mọ̀ pé wọ́n fúyẹ́ ju òwú tútù lọ. Torí náà mo rọ̀ wá àti gbogbo àwa táwọn ìṣẹ̀lẹ̀ bá ti ṣẹlẹ̀ tá a máa sọ pé ẹ̀bi òbí ni, ẹ̀bi ìyá ni, ẹ̀bi bàbá ni, a sọ pé ẹ̀bi alálùfáà ni. Tẹ́ bá tiẹ̀ sọ pé bí àwọn alálùfáà èké yìí ni a rí gbà, mò ń padà bọ̀ abẹ̀wò. Torí pé tó bá jẹ́ pé gbà tí ẹ̀mí àìmọ́, ẹ̀mí burúkú wọn ni tó bá wọnú ọmọ kékeré pé òun fẹ́ ṣe nǹkan báyìí, tọmọ sì súré wá sọ́dọ̀ yín, tó bá jẹ́ pé yín náà ṣe aláburú ẹ̀dá ni tẹ̀ ẹ̀ ṣiṣẹ́ yẹn fún.
Tàbí tí irú yín ò bá sí lókè èèpẹ̀, tẹ́ ẹ̀ sí nílé ayé, ìgbà tí nǹkan yẹn bá wá sí i lọ́kàn tí kò rẹni tó lè lọ sábà láti ṣiṣẹ́ fún, láti ṣe nǹkan kan lórí nǹkan náà, láti hùwà òun, yóò padà pèrè ẹ̀ wálé padà. Torí èrò ọkàn méjì ló máa ń wá sọ́dọ̀ ọmọ ẹ̀dá láyé kéèyàn tó hùwà, ṣe má ṣe. Ìgbà tí ò bá sẹ́ni tó máa ṣe é fún, yóò padà tẹ̀lé pé kóun máa ṣe é náà ni. Ṣùgbọ́n gbàgbé pẹ́yìn ni ìránṣẹ́ èṣù, ẹ̀yin lọ́lọ́wọ́n ọba mi Olódùmarè lòun sábàbí àti kóyàjà àwọn ọmọ ọlọ́mọ. Gbàtẹ́yìn ń bẹ lórílẹ̀, tó bá ti wá sáré bá yín, ṣebí kẹ́ ti gba tọwọ́ wọn ni. Ọlọ́pàá wò lẹ́sìn ní tẹ́ẹ̀fì mú babaláwo, tẹ́ ẹ̀ bá ti borí èèyàn lọ́wọ́ ẹ̀, tẹ́ ẹ̀ bá pẹ́ èèyàn lọ́wọ́ ẹ̀, sọ́ọ́lọ̀ fẹjọ́ sùn pé ó ṣiṣẹ́ taniwọ́n lè tiẹ̀ wá sọ fún iṣẹ́ ọdún ẹ̀kú àmúmọ́ra ni. Ẹ̀bí ẹ̀yin babaláwo èké, ẹ̀yin àfá èké, ẹ̀yin wòlíì èké ni o. Torí àwọn tó jẹ́ onímímọ̀ tán níbẹ̀rù Ọlọ́run, kò sẹ́ni tí ó lọ bá wọn pé òun fẹ́ sẹ́só tàbí òun fẹ́ tẹ nídìí tàbí òun fẹ́ wẹ ọṣẹ bìsàbìsà tí wàá dà lóhùn. Irú wọn ò ní lè dànù. Wọn á fún un ní wàásí, wọn á bu omi tútù sí lọ́kàn, wọn á fi òye ayé yé e, ohun tí kò mọ̀ tẹ́lẹ̀ wọn á jẹ́ kó mọ̀ ọ́. Pẹ́ni tọ́lọ́wọ́n bá mi òkè ò bá sore fún wàláì, kò sẹ́ni tó lè sore fún. Àwa tá a wá ń dé àwọn òbí àwọn ìjọba lẹ́bi, kí lẹ jẹ́ ìjọba wípé wọ́n bá pa àbí wọ́n bá orí lọ́wọ́ ọmọ kékeré, ẹ̀ ń sọ pé torí wọn ò ṣe dáadáa. Àwọn àgbàlagbà bọ̀ wọ́n ní aláìníròrí aláìláròjinlẹ̀, wọ́n aláìníròrí aláìláròjinlẹ̀ ni ó sọ pé òun ò lẹ́nà àfọ̀rọ̀ lọ. Ọba dẹ́dà, ọba ṣẹ̀dá ńkọ́? Bó bá ń sọ pé nǹkan porúkú mu lùsùn fún ẹ tàbí nǹkan le, Olódùmarè tó dẹ wá sílé ayé, ọjọ́ wo ló pè kẹ́yìn? Ìjẹ́ òun sìn bó ṣe tọ́? Ìjẹ́ òun sìn bó ṣe yẹ? Gbogbo má ṣe tó ní ká má dé díẹ̀, ǹjẹ́ òun yàgò fún? Gbogbo máa ṣe tó ní ká máa ṣe, ìjẹ́ gbogbo ẹ̀ ló ń ṣe? Ẹ fi ọba Olódùmarè sílẹ̀, ẹ fọlọ́run sílẹ̀, ẹ pè ẹ lọ ń pè èèyàn, ẹ ń ṣàtọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lọ. Ọlọ́run nìkan lọ́ba tó máa ń ṣàánú ẹ̀dá o. Tó o bá mọ̀ lónìí, kó o tètè mọ̀. Tó o bá mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó o tètè mọ̀. Àti láì nìkan ò sí lọ́wọ́ ẹnìkan. Sábàbí lásán ni ọba mi Olódùmarè ń fi wá ṣe fúnra wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin ti Niger, ẹ̀yin ti Libya, ẹ̀yin ti London, ẹ̀yin ti UK, ẹ̀yin ti Libya, ẹ̀yin ti Ghana, àdúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ wà ní Burkina Faso, àdúpẹ́, ẹ ṣé o. Ẹ̀yin ti Nàìjíríà náà, àdúpẹ́. Iléeṣẹ́ kan darapọ̀ mọ́ wa lórí, wọ́n darapọ̀ mọ́ iléeṣẹ́ wa, iléeṣẹ́ Dr. Asobat. Kí ni wọ́n ṣe lébẹ̀? Ẹ jẹ́ ká dọ̀hùn ná.
Àníkẹ́ bá mi gbé kí n gbọ́. Ọ̀pá àbò, ọ̀pá àbò abámijọ, ọ̀pá àbò, ẹ̀yìn dídùn ò sí mọ́, jẹ̀dí ti wọ́gbọ́, àmọ́kùnrin dúró digbí, ọ̀pá àbò.
Iná gorí ilé fẹ́jú kẹ. Ìjímèrè rọ́kì tí ó fìrù yọ̀yọ̀. Gbogbo aláfíà ọ̀tọ̀nkùlú ìlú ló ń gbóṣùbà kíra fún ọ̀pá àbò herbal mixture. Panko pí egbògi ìbílẹ̀ tá a fi mọ̀ ìjìnlẹ̀ òde òní gbé kalẹ̀. Kò sí sìmẹ̀sìmẹ̀ lójú iṣẹ́ fọlọ́mọ ọkùnrin tó o bá ti rí ọ̀pá àbò. Ẹ̀yìn ríro, ẹ̀yìn dídùn. Kí gbàrúkú ọmọ roni gororo tí mọ́mọkùnrin dakú rẹ̀ tẹ̀. Ọ̀pá àbò ni ó fi kojú ẹ̀. Ó tún máa ń mára gbọ́ fẹ́fẹ́ rẹ̀ ńlẹ̀. Ó wúlò fún tọkùnrin àtobìnrin, ọmọdé àtàgbàlagbà. Ó dára fóbìnrin tí nǹkan àlejò rẹ̀ bá ń ṣe ségesège àbí tí ò wá mọ́. Ó tún kọjú ìjà sí èyíkéyìí àìsàn tí ò.
Jẹ́ kọ́lẹ̀ ayọ̀ sọ nínú. Bó o bá ń sanra àsanjù tàbó o fẹ́ yọ ṣúgà kúrò lágọ̀ọ́ ara rẹ, ọ̀pá àbò ní kó gbẹlura. Ó dára níbi fàájì. Níbi gbogbo tẹ́ ẹ bá wà lẹ́tì lè béèrè fún. Àjọ NAFDAC jọ ló ń tẹ̀ gbà. Ọ̀pá àbò herbal mixture, Adégbènrú Àkànjí Trado Medical Company ló ń ṣe. Ó sì ti wà níwọ̀n 500 ml, 200 ml àti 100 ml. Ó ń bẹ ní gbogbo iléeṣẹ́ Isoba ní Adégbènrú Compound, Alfredaus area, Ọ̀gbọ̀rọ̀ Road, Ṣakí nípínlẹ̀ Ọ̀yọ́. Ó tún wà ní Alhaji Mustapha Àjàpẹ́ Aláràn Memorial Shopping Complex, ládojúkọ Campus Lodge, Agbọ̀ọba nílùú Ìlọrin. Oríta mẹ́rin ní òpópónà Secretariat nílùú Ọ̀fà, ilé bàbá wa olóyè Basọ̀run ìlú Ọ̀fà lẹ́ẹ̀tì rí wọn. Àti ládojúkọ Old Garage, Ajégúnlẹ̀, Ọ̀jẹ́ Owódé Road nílùú Ṣakí ìpínlẹ̀ Ọ̀yọ́. Adab Global Network ló ń pè tó ń tà. Ẹ máa pè 08068785298 tàbí 08155955395. Ọ̀pá àbò herbal mixture, iṣẹ́ juṣẹ́ lọ confam.
Ẹ káàbọ̀ padà sórí ètò. Bẹ́ẹ̀ ṣe bó ṣe jẹ́lẹ̀ ti gbọ́hùn iléeṣẹ́ Dr. Asobat, bàbá onírùkẹ̀lẹ̀ tọ́lọ́run láṣẹ. Àwa kò nínú àwọn tó máa bá wọn rìnrà tí ò lọ́mọ nú. Ẹ débẹ̀, kò sí nǹkan tẹ bá débẹ̀ tí Ọlọ́run ọba mi Lódùmarè máa gbọ́ wọn ṣe. Mo sì mọ̀ pé àìsàn ara tẹ bá gbé débẹ̀ pẹ̀lú àṣẹ lọ́wọ́ aláwùrábí, ẹ ní ẹ àìsàn yẹn kò ní tẹ̀lé yín padà kúrò ńbẹ̀ pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run. Bó ṣe jẹ́ nù lápọn ọbẹ̀ wọn. Lórí ọ̀tá ń sọ lọ, kí ni àwọn nǹkan tí a lè ṣe sí àwọn ìwà aburú, ìwà ìkà, ìwà ọ̀dájú tó ti gbayé kan yìí tá a fi dọ́wọ́ rẹ̀ kùn? Àkọ́kọ́ ni kí gbogbo aképo ọba Elédùmarè kákó kékeré Ọlọ́run ọba kó gbà wá, kó ká gbogbo ẹ̀ṣẹ̀ àwọn oníṣẹ́ ibi kúrò lórí èpẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀ òun ni ẹ̀yin ìjọba wa, iṣẹ́ wà lọ́wọ́ tìyín náà. Gbogbo àwọn babaláwo yìí nílùú kọ̀ọ̀kan, ẹ ṣe gẹ́lẹ́ bí ẹni tó wà nǹkan lọ sọ́dọ̀ wọn. Kò yé yín, torí pé tọ́tí tí ọdẹ bá fẹ́ pa ẹtu tó wá ń sáré kú lọ, tó déwájú ilé ẹkùn tó kígbe tí ẹkùn ò dáhùn, tó ní ọlọ́dẹ ò lè pa òun láì jẹ́ pé bá lu ọfà tàbó lè gbé. Egun ẹran ẹtu lásán lè pa ẹkùn o. Tọ̀, mi ò fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ. Mo mọ̀ pé yóò ti yẹ́ èèyàn olóyè àtọlọ́gbọ́n. Mo sì mọ̀ pé ó ní làákàyè ènìyàn ní gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nílé. Kẹ́rẹ̀ tó ti jákùn kó má lọ já torí so. Ẹ má jọ pé kò kàn wá o, ó lè kẹni tó padà máa kàn yín. Tán bá ṣe nǹkan yìí tán tó lọmọ lọ́mọ tó fẹ́ padà rí ní nǹkan àbí wọ́n fẹ́ ṣe nǹkan lórí ẹ̀, tó bá padà jẹ́ pé Ọlọ́run ò ní jẹ́ káwọn ọmọ wa bọ́ sọ́wọ́ lọ́wọ́. Ẹ ṣègbésẹ̀ ní kọ́mọ́kóbó, ẹ ṣe investigation lórí gbogbo àwọn babaláwo èké, gbogbo àwọn wòlíì èké. Ẹ rá ẹ dà àwọn èèyàn sígboro, ẹ lọ bá wọn. Nǹkan báyìí mo wá wá, nǹkan báyìí mo fẹ́ ṣe, nǹkan báyìí mo wá, nǹkan báyìí mo fẹ́ ṣe. Láti bẹ̀rẹ̀ máa mọ àwọn babaláwo tó jẹ́ pọ̀ bàyí jẹ́ ni wọ́n. Ẹ máa mọ̀ tó jẹ́ pé ẹ̀mí ọmọ làkejì ò jọ wọ́n lójú. Ẹ kó gbogbo wọn. Èyí tó bá fẹ̀wọ̀n 20 ọdún lura, èyí tó lọ ẹ̀wọ̀n 30 ọdún yóò kẹ́kọ̀ọ́, yóò ṣe làákàyè látara àwọn nǹkan ìgbésẹ̀ tẹ́ bá gbé. Mi ò lè kọ́ yín níṣẹ́ yín, mo jẹ́rìí ẹ̀yin agbófinró wa. Mi ò lè kọ́ yín níṣẹ́ yín o, ṣùgbọ́n tẹ́ bá tọ̀ àwọn ìlànà yìí, tẹ́ ẹ fi mú fúnlẹ̀ dáadáa, ẹ mọ àwọn tó jọba yìí jẹ́ náà àwọn babaláwo yìí. Ẹ sì mọ àwọn tó jẹ́ pé olódodo ènìyàn ni wọ́n. Ẹ mọ àfáà tó jáfà èké, tó jẹ́ àlùfáà ni, tó jẹ́ ìránṣẹ́ èṣù pọ́nbélé ni, ẹ mọ̀. Èyí tó sì jẹ́ ẹni tó níbẹ̀rù Ọlọ́run, ẹ mọ̀. Wòlíì tó jẹ́ pé ṣe nìyẹn Ọlọ́run ní ojú ayé lọ́sàn-án, ṣe bí ṣèkà lọ́gànjọ́ òru ni, ẹ ó má mọ̀ ọ́n. Ẹ dákun, ẹ ṣiṣẹ́ lórí ẹ̀.
Ìpakúpa tó ń pa àwọn ènìyàn yìí tó gẹ́. Nílùú ìlú tèmi gan tí mo wà, àmọ́ ohun tó ṣẹlẹ̀. Ọlọ́run ló mọ bí wọ́n padà yọrí iṣẹ́ ìwádìí tó ń ṣe lórí àwọn nǹkan yìí sí. Mélòó mélòó la fẹ́ kà, ó ti ń pọ̀ jù. Ẹ dákun, mo rọ̀ yín, ẹ̀yin ìjọba wa. Mo bẹ̀ yín, mo rawọ́ ẹ̀bẹ̀ sí yín. Ẹ bá wa ṣiṣẹ́ lórí ẹ̀. Ilé àtọ̀nà tí ní òní dàrú o. Ọmọ yín, ọmọ mi, ọmọ wa, ọ̀kọ̀ọ̀kan nu wò ní ráàlì fẹsẹ̀ sí. Orí àwọn ọmọ ẹnìkọ̀ọ̀kan wò ní gbàbọ̀dé o. Orí tiwa ní òsì ní gbàbọ̀dé. Tó ó tán lẹ́nu ó kùnkùn. Tóra kì í bó ní sùúrù àdébí egun. Ẹ ò bó ṣe pè mí, mò ń jẹ́ adé níyì tí mi ò rí. Ẹ jẹ́ ká relé. Ilé là ń lọ. Àgbẹ̀kẹ́ òrókórókó kó gbàgbé ilé. Ẹ dákun, ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá lórí Facebook page wa, lórí Instagram, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa share program yìí. Ẹ bá wa share, abẹ̀yìn afọlọ́wọ́n Olódùmarè àfibẹ̀yìn. Ilé àtọ̀nà yìí ò ní bàjẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share YouTube channel wa, ẹ bá wa subscribe síbẹ̀. Ẹ jọ̀ọ́, click and subscribe. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, afọlọ́wọ́n ọba Olódùmarè àfibẹ̀yìn. Ilé àtọ̀nà ẹnìkọ̀ọ̀kan ò ní bàjẹ́. Olódùmarè yóò túbọ̀ máa gbẹ́ ẹnìkọ̀ọ̀kan wa lọ sókè. Tẹ bá ní ohunkóhun tẹ fẹ́ bá wa sọ, ẹ DM wa, á dá yín lóhùn, á dá yín lóhùn. Ẹ DM wa. Tó bá sì jẹ́ ní Gmail wa ni, Gmail wa lẹ̀ ń wò lójú ní ojú fídíò yìí àti fóònù nọ́mbà wa. Ẹ pè wá, a ò jẹ́ yín lọ́wọ́ kan. Ẹ ṣé o, a dúpẹ́ o. Ǹjẹ́ títí ìgbà mìíràn tá tún máa pàdé, lèmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ó yọ́lá òun rí náà gbòòrò ń dágbére pé ilé òní lé wa, ọ̀nì òní nà wá, àní kòkòrò láabi. Ká lọ láyọ̀, ká bọ̀ láyọ̀, ká pàdé láyọ̀. Ó